Ṣé ẹ rí i? Mi ò mọ bí àbúrò aláàjà ṣe ṣe o, tí chat òun àti ọkọ mi fi hàn síta, tọmọ ọ̀dọ̀ wọn yẹn, ọmọ àbúrò aláàjà tí ń gbọ́dọ̀ wọn, tó fi snap ẹ̀ tó send ẹ̀ sí mi. Mo bá fi wọn ọkọ mi, mo ní wò ó, ṣé ó ti rí i? Òun dún alájà, ó tún dún àbúrò wọn náà, ayé ẹ ti bàjẹ́. Èmi máa sọ fún alájà, ó ní mo ní tó bá ó ń fẹ́ lọ tó ń gbà mí lọ́wọ́, tó bá lọ gbà mí lọ́wọ́, tó bá gbà tó delete ẹ̀. Mo ti send ẹ̀ sí àwọn tí mo send ẹ̀ sí, sósì bá fi hàn àwọn tí mo send ẹ̀ sí, àwọn tí mo send ẹ̀ sí, mo lé mi ìka wọ ẹ tó wá send ẹ̀ sí mi, ṣé ti kúrò lórí fóònù ẹni náà ni? Mo ní ẹ̀sọ́ kọ́kọ́ fún ẹ, jẹ́ kí n sọ bẹbẹ tó wà bẹ́ẹ̀ fún ẹ. Kò sí ohun tó bá ṣe láyè tí mi ò ní mọ̀. Mo ní mi ò fẹ́ ẹ mọ́, ẹni wọn bí mi dá, ẹ gba ṣọ́ọ̀bù lọ́wọ́ mi, èmi kò wá rẹ́dí àti kò ẹ mọ́. Wípé oògùn náà ṣe sí ẹ tó fi ń ṣe bó ṣe ń ṣe yẹn, èmi ò gbàgbọ́. Èèyàn burúkú ní tẹ́tẹ̀lẹ̀, ò ń ṣìyàn dáadáa, wo ìkà burúkú ẹni bí tí pọmọ́ rẹ bá luwẹ̀ yìí. Wàá bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ mi, ìyàwó mi jọ mo ẹ̀ka alájà mọ́, alájà burú, alájà máa pa òun. Òwú ó mọ̀ pé alájà burú alájà máa pa ẹ́, èmi ló fẹ́ kálájà pa. Mo ní má wọrí, èmi ti gbà alájà níyàwó mi kékeré, àmọ́ sọ́dọ̀ alájà àtàbúrò wọn yẹn, wọ́n padà para wọn torí sí ẹni. Ọkọ mi bá ń bẹ̀ mí. So nígbà tó yá, mo ti ní evidence lọ́wọ́. Ẹ káàbọ̀ sórí ètò Gbanitó Reality Show. Olúwa ṣe àfẹ́tí lóòtú ètò yín. Ẹ wá kàn fìdílé, ẹ kájọ máa fi tí gbéyàwó ọ̀rọ̀. Ẹ wò ó, gbogbo ẹ̀yin obìnrin àtọkùnrin, ẹ nílò kìíní yìí o, kò dá fún ìyàwó ẹ o. Grosula syrup ni o, sotiri eléyìí tiẹ̀, Grosula ointment ni eléyìí ni wàá ní tára obìnrin ò bá dìde ló máa lò, tó bá ti mú ara ẹ̀ máa dìde. Eléyìí tiẹ̀ á jẹ́ kí ojú ara ẹ̀ kó máa yọ̀, kó máa ṣe, kò ṣe pé yọ̀lọ̀ yọ̀ lásán o, a máa ṣe bàlà bóló bòló bálá. Ẹ wò ó, òun rèé, Grosula syrup ní ṣẹ́ṣẹ́rí. Èmi lélẹ̀ tí mò ń lò, ṣẹ́ṣẹ́rí, ṣẹ́ṣẹ́rí bó ṣe máa ń lélẹ̀. Ẹ̀wọ̀n ara tìyín o, kò dẹ̀ sí èyíkéyìí àgbo tẹ́ ẹ fẹ́ tẹ́ẹ̀rí nílé iṣẹ́ Olúwaṣeun Herbs. Ẹ jọ̀ọ́, ẹ wá patronize wa. Èmi ti gba alájà níyàwó kejì mi, alájà àtàbúrò wọn yẹn pé wọ́n ní para wọn yẹn díẹ̀ ló máa kù. Alájà àbúrò alájà máa pẹ́ bọ̀ fẹ́ kàlájà pẹ́ mi, òun fẹ́ mi gbójú lórí alájà wọn lògùn fẹsẹ̀, ó lè ọ̀lẹ, ó fẹ́ jẹ́ níbi tó ṣe sí, òun ló pẹ́ níbi tó dé. Nínú àwọn bá dìde kó wọn àjọ ẹ̀, o mo ń jáde lọ́n tèmi o, níbo ló lọ? Ó ti bẹ̀rẹ̀ kíní kan, mo ní mo fẹ́ lọ rojọ́ kiri street ni. Pàlàjà àti àbúrò wọn fẹ́ra wọ, mo lọ street ni. Ó ní òun pé ó ti bẹ̀rẹ̀ àbí ibi ní ìṣe wà peaceful like rárá o, òun là peaceful straight làlájà ti máa gbọ́. Àti mo yẹn sọ̀rọ̀ yẹn báyìí, mi mọ̀ kan tó bí gẹ̀ ẹ́ pè náà ni o, bí òun ló sọ fún gẹ̀ ẹ́, ó sọ pé gẹ̀ ẹ́ pè mí, mi mọ nọ́mbà yìí. Hello, hello, mọ́mí tèmi, àbúrò alájà ló ń sọ̀rọ̀. Ẹ wò ó, mo mọ̀ pé mo ti ṣẹ̀ sí yín lọ́wọ́, mo ti rí ìṣe kíní kan sí yín lọ́wọ́, mo ti sùn sí yín lọ́wọ́. Mo ní lájẹ́, o ò sùn sí mi lọ́wọ́, o ṣe máa sùn sí mi lọ́wọ́. Àṣewọ̀n náà ṣẹ̀fẹ̀ dọ́kọ̀ mi ló fún wa bá mi jọ yẹn pé alájà arúgbó ni wọ́n, èmi kọ́kọ́ mi wọ́n fẹ́ arúgbó nìkan ìgbà kan mi tí mo fáyà tó báyìí, ṣé kó àtọkọ mi ń dora yín? Mo ní sọ alájà máa mọ̀. Èyí náà mo jẹ̀ máa sọ fún alájà. Mo ní mo máa sọ fún alájà direct o, nínú street ni mo lọ báyìí o. Mo ní from one house to another, from one house to another. Alájà àtọkọ àti àbúrò wọn lọ́jọ́ ń dọ́kọ mi o, alájà àtàbúrò wọn lọ́jọ́ ń dọ́kọ mi o. Mo ní máa sọ káàkiri nìyẹn. Ẹ bá ní, ah, ẹ má ṣe bẹ́ẹ̀, èmi náà kò mo ti fuck up náà, ẹ má ṣe bẹ́ẹ̀, ah, ẹ̀yin náà obìnrin lẹ́yìn náà, ẹ̀yin náà obìnrin nìyí, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ má ṣe bẹ́ẹ̀, àǹtí mi ló ń gbé mi. Mo ní àǹtí ẹ̀ ló ń gbé ẹ, ìwà ń dó ẹ̀ ń tá àǹtí ẹ̀ ń dó ẹ, àǹtí ẹ̀ ló ń gbé ẹ ló ń dó ẹ̀ tá àǹtí ẹ̀ dó. Wo jákòó lórí fóònù fún mi jàre, ṣọlẹ̀ burúkú lélẹ́yìn ni. Mo dìde báyìí pé kí n máa lọ báyìí, ọkọ mi kàn fà mí padà ní, ó kàn fìdí mi jẹ́lẹ̀ bẹ́ẹ̀ ni, ó kàn bọ́ sáà sílẹ̀kùn mọ́ mi. Mo ló tilẹ̀kùn mọ́ mi àbí ebi fóònù wà lọ́wọ́ mi, ebi ò tilẹ̀kùn mọ́ mi ni, fóònù wà lọ́wọ́ mi náà. N bá pe èèyàn kan, hello, ìyá ẹ̀kọ́ ládùúgbò nígbà tí mo kó débẹ̀, àwọn tó máa ta nǹkan, tó máa fún mi nọ́mbà, tó máa ṣe gbẹ. Ìyá alágbèjà ṣe wà ní ṣọ́ọ̀bù?
Ẹ̀jẹ̀ bá sọ ọmọ yẹn kọ́ ẹ máa mú Pepsi wá àti bisikíìtì méjì. Ọkọ mi ti tì mí mọ́lé o, torí pé ọkọ mi ó lọ sí máa sọ̀rọ̀ òṣì. Ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀ o. Ẹ̀sẹ̀ tí màá rí Pepsi yẹn àti bisikíìtì ní ìṣẹ́jú márùn-ún sí i, máa kọ́ ẹ wò. Mo ṣáà ṣe oríṣiríṣi ọdún ẹ̀kọ́ náà. Ọkọ mi bá wọlé, ló bá dọ̀bálẹ̀, ó ní kí ni mo lè ṣe láti fi mí tọ̀? Mo ní ò lè ṣe nǹkan kan, alájà máa gbọ́ ni, alájà máa gbọ́ sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni èyí ò ṣe pé kinní kankan kálájà dé lálẹ́ kan wá gbọ́ ni. Ló bá ní ok, òun promise mi pé òun máa change, òun máa gba ṣọ́ọ̀bù mi padà fún mi, òun máa ṣe wá padà fún mi. Ṣé bí mo ti ń sọ̀rọ̀ lọ, mo tún gbọ́ tọ̀tọ̀tàn message tó wọlé gẹ́ẹ̀ yẹn, ó tún send voice note sí àbúrò ìlàjà, send sí òun pé òun mọ̀ pé òun ló máa mú un lórí fóònù òun fún èmi, pé kinní kan, pé wá kọ̀ọ̀kan bàbá sásùn, pé òun máa sọ àṣírí tiẹ̀ náà nígbà kan. Bí ẹ ṣe send ẹ̀ sí mi nìyẹn. Mo ní ẹ̀ẹ́n, mo tún gbọ́ voice note yẹn. Ah, mo yóò tiẹ̀ wá dà bẹ́ẹ̀. Ó ní kí ni gbogbo ilé ìgànnà? Ṣé òun bẹ́ẹ̀ mi ní kí ni òun bẹ́ẹ̀ mi òun la gidi báyìí, ẹ̀bẹ̀ ló ń bẹ́ẹ̀ lóòótọ́. Mo yẹ kún wájú ẹ̀ nìyẹn pé ṣé mo ti ṣílẹ̀kùn, jẹ́ ń bọ́ síta. Mo bọ́ síta nìyẹn, mo lọ ra nǹkan tí màá rà. Mo ní sọ anybody, mo wọlé padà. Sọ tẹ́yìn bá ti sọ ọ̀rọ̀ àṣírí àlọ́wọ́ èèyàn, tẹ́yìn bá ti sọ síta, ìwò lágbára mọ́ nìyẹn. So mo yẹ sọ nìyẹn sẹ́ni bó ṣe ń bẹ̀ mí yẹn, bí ìyẹn ṣe pè mí tó bá mi sọ̀rọ̀ báyìí, tó ló padà pè mí nígbà tí mo bọ́ síta. Mo yà record voice ẹ̀. Mo ní ẹ̀yìn ẹ̀dùn ọkọ mi àbẹ́ ẹ̀dùn ọkọ mi, ìyẹn kọ́ lòun sọ fún mi. Àwọn chat yẹn ṣé mi delete ẹ̀? Mo ní ẹ̀dùn ọkọ mi àbẹ́ ẹ̀dùn ọkọ mi, ẹ̀ accept pé ẹ̀dùn ọkọ mi náà, ẹ̀ accept náà, ọ̀tọ̀ nìkan tẹ́ ẹ̀ ń sọ, ẹ̀dùn ọkọ mi àbẹ́ ẹ̀dùn ọkọ mi. Wà ní mistake ní òun kò mọ̀ pé lè ṣe náà àwọn méjèèjì àjáde náà àwọn iṣẹ́ àwọn ẹ̀dùn ọkọ mi àbẹ́ ẹ̀dùn ọkọ mi. Ó ní ẹ̀mú dọ́kọ yín ẹ̀hẹ́n fẹ́ gbọ́ náà nìyẹn. Nígbà tó sọ̀rọ̀ tó, mo kàn send voice note yẹn padà sí ni, mo dún ọkọ yín, ẹ̀tọ́ ni mo dún ọkọ yín, ẹ má bínú torí Ọlọ́run, ẹ̀jọ̀ torí Ọlọ́run, pé tẹ́ bá fẹ́ máa ṣe fún yín. Wá ní ah, ó ní bẹ́ẹ̀ ni, nǹkan tí mo fẹ́ ó máa ṣe fún mi, má wọ nǹkan tí mo fẹ́ mi ò sì lè sọ fún yín nísìn. Voice note yẹn, mo send ẹ̀ sọ ọmọ house girl yẹn, ọmọ yẹn bá mi keep ẹ̀. Mo send ẹ̀ sẹ́gbọ́n mi, mo tẹ́ pẹ́ mo ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ bọ̀, òun ò sọ nítorí pé treatment tí ọkọ mi treat tó ń treat wọn lọ́wọ́. Mo ní kọ́ má tiẹ̀ bá sọ, kọ́ dẹ̀ má bẹ̀ kọ́ sáà filẹ̀. So mo send ẹ̀ sí wọn, àwọn náà save ẹ̀. Àwọn nígbà tí mo délé padà, ọkọ mi wá bá mi. Mo ní bàbá jíjẹ, mo ní ìbéèrè mẹ́ta kan tí mo fẹ́ bí ẹ. Lóòótọ́, ìwọ àti àbúrò alájà ẹ̀bá rẹ̀ lájọṣepọ̀, ó lè jẹ́ mistake, nobody is above mistake. Ah, mo ní mo mọ̀ pé òun record mi sílẹ̀ o, but má worry, ṣé tí n bá kú gbogbo ẹ̀ máa tó solve ni. Mo ní mi record ẹ̀ sílẹ̀, tí bá jẹ́ record ẹ̀ sílẹ̀, kí ló fẹ́ ṣe? Àmọ́ mi record ẹ̀ sílẹ̀, mi ò lè record ẹ̀ sílẹ̀ lóòótọ́, àmọ́ èmi ń pè é, mo kọ́ lára mi, so mi record sílẹ̀ nítorí. So mo wá pè nọ́mbà tí mo wá pè, ẹni ẹ̀ ló record gbogbo tá à ń sọ sílẹ̀. Ìyẹn àwọn house girl wọn yẹn, kì í ṣe house girl o, ọmọ àbúrò alájà ní o, bọ́mọ ẹ̀gbọ́n wọn dẹ ní lọ́sọ̀dẹ̀ house girl o. Wọn ò jò kọ́ṣẹ́, wọn ò jò ṣe nǹkan kan lẹ́yìn kó jí láàárọ̀, kó tó gbogbo ilé, kó ṣe gbogbo ẹ̀. Kódà gan aṣọ tí wọ́n ń tà tó ẹ̀kọ́ tó kó fojú sí, wọn ò jò fojú sí. Ọmọ yẹn ó lè kó ọmọ yẹn ó lè ra turkey pálí kan báyìí, wọn ọmọ yẹn máa dín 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 tílẹ̀ máa fi ṣú kó tó máa dín nìyẹn. Nínú báyìí, nínú fíríjì wọn báyìí, bẹ́ẹ̀ ni pé wọ́n ta turkey nìyẹn. Tọ́pọ̀ jẹ́ yan ẹja ni àwọn kìíní ẹja kìíní yẹn. Àní tó máa bá ń lọ skul báyìí, ẹja tó máa jẹ tó máa fi padà dé, ọmọ yẹn ló máa oven yẹn, ló máa ṣe gbogbo ẹ̀. Wọ́n fọmọ yẹn ṣe ẹrú fáwọn ọmọ wọn, wọn ò jò kọ́ṣẹ́, wọn ò jò káwé ju ètò kà lọ lẹ́yìn secondary school. Nǹkan tó ń ṣe nìyẹn. Ojú òkàbẹ̀ wọ́n lọ sí iṣẹ́ télọ̀. Nígbà tí òkè lọ lójoojúmọ́, ìyẹn wò pé arú èwo lélẹ̀, ìyẹn ṣe kí ni, ìyẹn ni kò lọ kọ́ṣẹ́ mọ́. Tó bá lọ lẹ́yìn ọkọ ẹ̀ láàrin lẹ́yìn oṣù kan ló máa tó padà lọ. Àlàjá ní àwọn ránṣẹ́ àwọn arẹ́bì kan tó bóyá ṣe nìyẹn. Wọ́n á ní òkè, kò sí wàhálà, ó máa explain fún mi ní ẹ̀ sọ̀rọ̀. So ọmọ tó mọ yẹn mi náà nìkan ló máa ń bá sọ̀rọ̀. Ó ní boyfriend o, gẹ́ẹ̀ ní boyfriend, but boyfriend ẹ̀ wọ́n bí dákú àkànlẹ̀ kó wá bá béèrè ẹ̀ lé. Bẹ́ẹ̀ sì ni àwọn ọmọ alájà tó àwọn ọkùnrin máa ń gbé wá, tó máa ń wá sọ́dọ̀ wọn, wọn ò tó ní èjì. Ọmọ yẹn ju àwọn ọmọ alájà lọ, bọ̀ òun ní òun wọn bódà kóun ní boyfriend. Bó ṣe ń treat òun nìyẹn, just because ọmọ àbúrò wọn. Àwọn lọ́wọ́ máa fi kó tó yáwó pa wá. Ṣẹ́rí mo ní ṣàlàyé fún mi, Báwo lẹ ṣàlàyé fún mi bí wà tí ẹ ṣe pàdé? Torí o hate ọmọbìnrin yìí, ó ti wá fẹjọ́ ẹ̀sùn mi rí. Ìwọ náà dẹ̀ máa fẹjọ́ sùn pé ó máa ń dá sọ̀rọ̀ wà tàlájà. Mo lẹ ti wá kó torí pé ẹ̀ ń bára yín lájọṣepọ̀. Ìjọba Jídé ìkànnì, èmi wà nínú ilé ẹ̀. Ọjọ́ wo ló bá mi lájọṣepọ̀ gbẹ̀yìn? Sọ fún mi nísìn. Ọmọ tó pè wà lórí kọ́ọ̀lù tó ní kọ́ọ̀dù gbogbo nǹkan tàjọ ń sọ. Ó bá ní òun mọ̀ kó máa sin record òun o, àbí wàá máa record òun. Mo ní ṣé wàá sọ̀rọ̀ mi ráyà sí record ẹ̀. Ló bá ní ìjọ kan alájà àwọn ní odò ẹran, odò ẹran yìí náà ni orí ẹran lẹ́yọ àbẹ́sẹ̀ ẹran kálájà fẹ́ jẹsẹ̀ ẹran báyìí, wọ́n á dé dúdú ẹran yìí náà ni. Ẹ̀ rárá, bàtà wa ń lọ. So akọ́kọ́ gbé ọkọ ẹ̀ dání, so ọkọ ẹ̀ jókòó sẹ́yìn pé ò dání ìyẹn àbí ó máa gbọ́kọ̀ tó ń sọ, òun ni àjẹsà tó ń fi sí. Mo ní à kí n má sọ̀rọ̀ mọ́ àbí òkè má wòlé sọ̀rọ̀ mọ́. Ó ní àní sùúrù, nǹkan tó ń ṣe yóò dáa. Mo wá ṣẹ̀ṣẹ̀ lọ́wọ́ nísìnyí, wá ṣe báyìí. Mo ní ṣé mi ṣe ṣẹ̀ṣẹ̀ lọ́wọ́ rí ni tó fi ń nà mí pa? Àbúrò tí a pa orí mi. Ogun kọ́ náà ṣe sí ẹ, olè ló ń ba ayé ẹ jẹ́. Wọ́n sógun kékeré sí ẹ, olè ojú ẹ ló jẹ́ kó bọ́ sínú pápẹ́ tó bọ́ sí. Oníjẹkújẹ ọkùnrin wọlé èèyàn, wọn ní kò jẹ tọ́kì, wọn náà bọ́ sí bẹ̀rẹ̀ sí ogọ́fun tọ̀rọ̀tọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí jẹ́ ìjẹkújẹ ń bẹ̀, òmùmùkú mú ń bẹ̀. Ṣé kẹta ni kò lọ síbẹ̀ lọ síbẹ̀ tó gbèdé gbèkúgbèdé ẹ lọ́wọ́ tó kó òun bá ya arúgbó sùn ẹgbẹ́ ìyá ẹ̀, tún bẹ́ tún bọ́ ọmọ ẹ̀ náà, òun bá àbúrò ẹ̀ sùn mọ̀ pé tọ́mọ ẹ̀ kó bá gbèdé lẹ́wà bá sùn, ọmọ house girl kò tí ń bá sùn rárá o. Àkókò fẹ́ fọmọ yẹn ṣe kò ṣe spec òun nà mo ní bọ̀tí alájà ní spec ẹ̀ àti àbúrò ẹ̀ bá ní ẹ kí n má bínú, àṣìṣe ni ó bá àbúrò alájà sùn, àṣìṣe ni. Mo fẹ́ dán carry on, mo ń gbọ́ ẹ, báwo ló ṣe ṣẹlẹ̀? Ẹ̀ ìgbà táwọn wá débi kan wá ní pé ẹ aago ẹ̀ wá bọ́lẹ̀ pé òun fẹ́ ibẹ̀ lóun ló ń tó òun. Òun wá sọ pé ṣọ́ọ̀bù òun ò dẹ̀ jìnnà sí bí o. Òun wá ní pé ṣọ́ọ̀bù ẹ̀ kìbọn ṣọ́ọ̀bù ẹ̀ wà. Wá ní pé ibẹ̀ yẹn ni àwọn á jọ, òun á drive ẹ̀ lọ síbẹ̀. Òun á mú fóònù ní kinní kan black bullet, wá ní kó òun mú, wá ní kẹ ọkùnrin ní ìnà ẹmu méjì, ó ṣàfún mu ní méjì. Bàtà àwọn á lọ, òun á mú, òun mú. Bàtà òun máa mú tọ́ ẹ̀, òun ti lose, pé òun lose control, pé òun ò kí mọtí, àwọn yóò kí mọtí, ò kí mọtí ẹ̀ pẹ̀lẹ́ sá. Ó ní ẹ bàtà wá débẹ̀, àwa ń lọ, wọ́n á sọ pé à pé bí mo ṣe ń ṣe yìí o, pé kò yé òun pé àti mò ń drive tí kò wọ́n á drive ni. Mo á ní kó má drive. Àwọn àti sọ̀rọ̀ ní pé àpò inú tiẹ̀ ń gún òun, pé ó ṣe òun pé òun fẹ́ toilet. Wọ́n á ní òkè káwọn dúró ní tree kankan lọ toilet. Wọ́n á nínú kan gbó kí èmi máa gbóhùn lọ sílé, gbóhùn fẹ́ lọ toilet, tó bá yẹ toilet tán pé àwọn àjẹjọ máa lọ padà. Ó lóun jẹ́ gbé lọ sílé wọn. Gbà tó ń débẹ̀ gan, òun fẹ́ sọ̀kalẹ̀ gan. Ó ní ẹ̀ sọ̀kalẹ̀ náà, first àti máa wá sílé mi, ẹ̀ máa bọ̀. Olóde wá sí òun wá sọ̀kalẹ̀, òun wá wọlé. Gbà tó máa dé ilé, òun ò bẹ́ pé òun bọ̀. Ó dẹ̀ lọ. Gbà tí wọ́n á yá, iná wá bọ́ sí, wá jáde láti ibi tó ti náà ti lọ tọ́lẹ̀tì. Wá jáde ní òwò wá sí sitting room tó ń jókòó sí. Wọ́n nígbà tó jáde ní òwò wá sí sitting room tó jókòó sí, tó pé òde pé òun dó ẹ̀gbọ́n ẹ̀. Ó mọ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ òun bá alájọṣepọ̀ yẹn alájà. Só yẹ kó ṣe àtòun bá ṣe tó bá parọ́ mọ́ òun pé òun ṣe ń kọ́ mi ní òun kò wá wá ṣe é ní òkè. Kí ló wá ṣẹlẹ̀ nígbà tó wá bẹ̀ ní òwò? Bó ṣe wá dọ́dọ̀ mi, wá ní àwọn fojú sọ fún yín, afẹ́yìn kíní kan sọ fún yín, ojú tèèyàn á dẹ̀ máa le kíní kan. Bó ṣe súnmọ́ mi nìyẹn. Gbogbo ẹni sí mi lẹ́nu tó bẹ̀rẹ̀ sí fọyàn mi ṣe nìyẹn. Ó dẹ̀ mọ̀ pé weak point mi, ó ké mu pé pórí ọyàn ní weak point yẹn. Kí ló wá ṣẹlẹ̀? Bí ó ṣe di pé àjọ lájọṣepọ̀ nìyẹn. Mo ní ṣé ẹ̀kan ìdájọ́ lájọṣepọ̀ mọ́? Wọn nínú ọ̀rẹ́ níta tó bá ti ráwọn iṣẹ́, àwọn máa padà sílé tó ọkọ ẹ̀ báyìí ti máa kúrò nílé látọ̀ síbi tó ti ń ṣe iṣẹ́ bàbá Ìjẹ̀bú. So ó kàn máa kú òun nìkan ni ló máa ń wà nílé tí ò bá lọ sí ṣọ́ọ̀bù. Ló ń tà wáìnì èèyàn. Kò sí wàhálà. Mo dáríjì ẹ́ o. Bá kọ́ tí nǹkan tí mò ń ṣe kí n lè sọ̀rọ̀. Mo dáríjì ẹ́ o. Mi ò ní kó má fàlà já mọ́. Àmọ́ mo ní nǹkan kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ní ojoojúmọ́, oúnjẹ mi àtọmọ mi ò gbọdọ̀ dín ní 5,000. Tó bá di weekend, a gbọdọ̀ di ọbẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, nǹkan tá a sì lè fi jó, wọ́n máa bá wa gbọ́. Torí ìbásùn yẹn, mo yọ̀ǹda ẹ̀. Àǹtí Ṣeun, kó fẹ́ bá mi sùn gan, ara mi ò lè le sí i. Ṣápá orí ni mo fẹ́ sọ ni. Àbí táwọn tẹ̀yìn mi tó máa ń gbóná ni. Bọ́ mo pé tí máa ní gbóná kí lọ tó àṣírí ẹ̀yìn sí i. Tálàjà bá pa á. Ló mẹ́ kí èèyàn dòpò ọ̀sán gangan. Ní bó ṣe dákẹ́ ni wọ́n sọ̀rọ̀.
Oní tó bá sọ pé tó bá ti àjẹ́ bá ti wà nílé, tó máa lọ sáré ibẹ̀ pé kó nǹkan lọ bá lady house girl yẹn, kó lọ béèrè kankan o. Ọkàn wọn kí ló ṣe bẹ́ẹ̀, ṣé àjẹ́ wà ní so ọkàn ẹ̀ kò balẹ̀, ọkàn ẹ̀ kò balẹ̀. Kò jẹ́ pé wá ń bí tí má máa fi hàn alájà, máa sọ fún ẹ, èmi ò ní gbẹ̀yìn gbẹbọ jẹ́, mi ò ṣe lọ́nà fi hàn alájà ni. Àti ṣeun, oúnjẹ mi lọ dédé, wàhálà nílé dínkù. Ọ̀rọ̀ ṣọ́ọ̀bù yẹn, ó ní yẹn kó bá mi ṣe, má worry, owó ọjà mi tó ta mo fẹ́ máa ti má worry, ṣọ́ọ̀bù màá máa fowó mi pamọ́, bá mi gba ṣọ́ọ̀bù, màá jẹ́ kí n fẹ́ gba ṣọ́ọ̀bù. Àti ṣeun, ẹ sì yẹn lé.